Topic yẹn ní bí iná ò bá tán lórí, ẹ̀jẹ̀ ò lè tán ní èékánná. Mo kọ́kọ́ kí gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi jákèjádò àgbáyé. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá. Ká tó ṣe ohunkóhun, ìbà Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin ọba àlà, ọba àlà àgbáyé in particular, tá a pàdé lọ́dọ̀ bàbá wa Agẹṣinjáwé Ifá. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín sà ní Ìrágbìjì tá lọ last time, kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Mo kí yín, mo kí bàbá wa náà, bàbá Agẹṣinjáwé Ifá, mo kí yín. Àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n ń jam talk, wọ́n sọ ohun tó bọ́ sí wọn lẹ́nu. Ẹ rí i pé mo dákẹ́, mo mọ̀ pé tí wọ́n náà dé. Ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí ọmọlàkejì ẹ̀ tó believe wípé irọ́ ló ń pa, ẹ má dá lóhùn, tí ẹ náà dé. Òkú tí wọ́n ń fọ̀ ni ó wá ń jurí balẹ̀ báyìí. Wọ́n ní kí ló ń wí? Ó ní tiyín náà ń bọ̀. Èmi ò wá láti ba ìṣẹ̀ṣe jẹ́ tàbí láti tako ìṣẹ̀ṣe. Mo láwọn oníṣẹ̀ṣe lọ́rẹ̀ẹ́ dáadáa, mo láwọn bàbá ń bẹ̀, mo láwọn ìyá ń bẹ̀. Mi ò ń ṣe àwọn ń ṣe àwọn oníṣẹ̀ṣe tó ń jiyàn gbé o, tàbí tó ń pààyàn o, tàbí tó máa máa parọ́ o, tó máa máa parọ́ tọ̀yàn lọ sínú igbó láti lọ fi ṣe nǹkan tẹ́lẹ̀ dá èèyàn fẹ́ o. Mo mọ ìyá Omiṣèyí. Ìyá Omiṣèyí gbìyànjú gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, mi ò bá dáadáa lọ́wọ́ wọn. Ọba òrìṣà ní Ìdíròkò, mi ò bá dáadáa lọ́wọ́ wọn. Àìmọye ìwé ìlera fẹ́ kà. Ṣé brọ́dà wa ní Ìgàndò ni bàbá wa ní Ìgàndò, Ogunláyé, Olúwo Ogunláyé, mi ò bá dáadáa lọ́wọ́ wọn. Àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ṣèṣẹ̀ṣe tí wọn ò kò sí dáadáa lọ́wọ́ wọn. Ṣùgbọ́n tá a bá wá rẹ́ni tó ń ṣe rádaràda tá ò bá sọ, ìyẹn gangan ni pé àwa gangan lọ dalẹ̀. Báwọn kan ṣe ń ṣe, tó bá ti rówó, tó bá ti rí ní tó fẹ́ jẹ, ó tán, ọpọlọ wọn ti yòrò. Abádẹni tó ṣe ní tí ò da, ìwà tí wọn gbọ́dọ̀ bá lọ́wọ́ ọmọlúwàbí, tá a bá rí tó bá wù, kò sí tó burú tá a bá sọ fáyé, kó lè dẹ́kun ìwà ìbàjẹ́, kó dẹ̀ lè jìyà ẹ̀ṣẹ̀. A ní kéèyàn kú, ṣùgbọ́n kéèyàn free sober, kó dẹ̀ pay penalty fún nǹkan tó bá ṣe tí ò dáa. Ìyẹn ló lè mú kí ìtẹ̀síwájú àti ìgbé ayé ìrọ̀rùn kó dé bálẹ̀ Yorùbá o. Mo kí gbogbo àwọn bàbá mi nínú Àgbẹ̀kọ̀yà, àtọ̀tún àtòsì àtiwájú àtẹ̀yìn. Ìṣẹ̀ṣe ò ní bàjẹ́ nígbà tiwa. Ẹnìkan ò lè fi ìṣẹ̀ṣe halẹ̀ mímí o. Ẹlẹ́gbẹ́ lèmi fúnra mi o, ẹlẹ́gbẹ́ ọ̀run ni mí. Ẹ lè fi ìṣẹ̀ṣe halẹ̀ mọ́ mi. Ẹ̀yin oníbàjẹ́, ẹ̀yin speaker wèrè, speaker bú, ẹ̀yin overnight presentator, ẹ lè fi ìṣẹ̀ṣe halẹ̀ mọ́ mi. Ẹlẹ́gbẹ́ ni mí o. Ayé yẹn á ṣòpò bàjẹ́, ilé yẹn á bàjẹ́, ọ̀nà yẹn á dàrú ni. Ẹlẹ́gbẹ́ tó confam ni mí, ìyá bí mi lẹ́lẹ́gbẹ́ ni o. So ẹ má rò pé ẹ lè fi ìṣẹ̀ṣe halẹ̀ mọ́ mi. Àwa ẹlẹ́gbẹ́ dẹ̀ pọ̀, á pọ̀ jù yín lọ. Àwọn tó máa máa nà yín gan, ẹ̀ ní rí wọn. So mo kàn ní kí n sọ fún yín ni, a ò wá láti tákù ìṣẹ̀ṣe, but kí nǹkan tí ò dá máa ṣẹlẹ̀, kẹ̀dẹ̀ máa fẹ́ ká máa fọwọ́ ra àyàn lórí, ìyẹn làwa ò ní lè gbà. Kéèyàn gbé mi wọnú ilé, kó dẹ̀ wá ká mi mọ́bẹ̀ lóru, kó dẹ̀ attack mi, orí dẹ̀ yọ mí, ẹ wá ní kí n dákẹ́, kí n má sọ̀rọ̀. Kò ní dá fún gbogbo ẹni tó bá ní kí n má sọ̀rọ̀, kò dẹ̀ ní dá fẹ́ni tó bá parọ́. Even governor wa l'Ékòó gan, ó attack one of these so-called soldier or so, ọ́nìyàn wọṣọ, bóyá bàbá ò mọ̀. Ó attack, ó sọ̀rọ̀ sí àwọn sójà, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí governor tí wọ́n tó nu bàtà governor ni. Governor is number one citizen of the state, but táwọn èèyàn bá rí i pé ó kúkú síbì kan, tó bá pè sákìyèsí, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Governor ṣe bẹ̀rẹ̀ sí ní bá gbogbo wọn jà one by one. But tí wà nílẹ̀ Yorùbá yìí, tá bá ti ṣe nǹkan tí ò dáa, fẹ́ kọ́ bá wa faṣọ cover ẹ̀. Kàkà kẹ́ repent, kàkà kẹ́ ṣe normal thing, ẹ wá máa wá ètùtù. Ètùtù eléyìí ò lè gbà bẹ́ẹ̀ lẹ́ fẹ́ jèbùrẹ́ kan. Wọn kì í ta èbùrẹ́ ní wọn ń ta bíi pizza o, wọn ń ta ní Shoprite o, wọn kì í ta èbùrẹ́ ní Mr Big o. Ó lọ wá wèrè wá ní kọ́ jèbùrẹ́. Ṣé ó jẹ́ African salad ni, àbó jẹ́yán, àbó jẹ́ àmàlà tìlú ìyá mi? Ṣe rí nǹkan tí wọ́n ń ṣe nípa ìṣẹ̀ṣe yìí, ó nídìí kí wọ́n rebrand ẹ̀.
Àìmọye orin tó ń kọ. Ẹ̀yin gan lẹ sọ pé kọ́nìkan má fèké ilé, kẹ́nìkan má fọ̀dàlẹ̀ ṣòro, torí pé tí ilé bá dá, orí wọn nìyá ń lò. Ṣé ìyá tí yín ó mú ẹ délé ìyá yín, ẹ borí yẹn lórí dining table tó fi ń mú mi ni? Gbogbo àwọn ọ̀rọ̀ jaganjagan àwọn tẹ́ máa rò pé fi ń ṣẹ̀fẹ̀, ẹ fi ń gba ìyẹn, ẹ lọ stop ẹ. Ẹ kọrin gidi. Àwọn ìyá tiwa nílẹ̀ Yorùbá tó jẹ́ lẹ́gbẹ́ gidi tó confam funfun ní tiwa. Ẹ̀yin lẹ́wọ̀n bí tẹ́tí rẹ́gbẹ́ orí burúkú tẹ̀ ń ṣe tẹ́ fi ń ba nǹkan jẹ́. Àsìkò ọ̀rọ̀ òtí tó. Ẹ̀yin tẹ́ rò pé mọ̀rọ̀ sọ yẹn, a máa hẹ́ńtà ara wa gan. Social media gan ó máa gbọ̀n, ó máa gbọ̀n. A dẹ̀ máa ṣẹ́ẹ̀kì ara wa. Kò sẹ́ni tó pé, ṣùgbọ́n ṣá, kì í ṣe kéèyàn máa mọ̀ọ́mọ̀ ṣèkà, máa mọ̀ọ́mọ̀ ṣèbàjẹ́, kó wá sọ pàkọ́ sẹ́yìn káwọn olórí burúkú kan tó wá láwọn commentator kó tó wá kọ́ máa comment ẹ̀, kínú ẹ̀ máa dùn. Kò ní dáa fún gbogbo yín papọ̀, ẹ̀ ní jèrè. Kò sẹ́ni tó kọjá àbáwí tó bá ṣe nǹkan tí ò dáa. Ọ̀rọ̀ Mohbad nìyẹn sìn, kí la gbọ́ lórí ẹ̀? Wọ́n mọ nǹkan tó ń ṣe o. Wọ́n yí síwájú, wọ́n yí sẹ́yìn. Àwọn èèyàn játijàti, èèyàn rádaràda, àwọn tó lọ́wọ́n ò ní fire fún. Ẹgbẹ́ ọ̀run àtẹgbẹ́ ayé máa parapọ̀ bá yín jà ní ẹ ní rójú tú ọ̀nà ara yín. Ewé ò ní jẹ́ fún yín mọ́. Èrè láìpù olúwo kò ní ever gbé ọwọ́ ẹ̀ sókè láti gbá ọkùnrin bíi tiẹ̀ létí. Even kẹ́ni yẹn ṣe, ó lè ní kó kúnlẹ̀, ó lè fà láwọn elétò ààbò lọ́wọ́, ó lè lọ sí nearby police station, a lọ report ẹ̀, mórí nǹkan báyìí, ẹ bá mi tọpinpin, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, báwo ló ṣe jẹ́. Kì í ṣe pé wàá kàn wọlé, wàá hùwà bí hooligans. Ẹ ní mú jẹ o. Kẹ pé 20, kẹ pé 30, ẹ ò ní mú jẹ, ẹ ní bàrẹ̀ bọ̀. Ẹ̀yin presenter wọn tí wọ́n ń lò tẹ̀ ń jam talk, ẹ̀rí kémi ò fún yín lésì, mo kàn ń wò yín nítorí pé ẹ ò mọ nǹkan tẹ̀ ń ṣe. Dẹ̀ mo fẹ́ fọ̀rọ̀ yìí, mo fẹ́ fi tó àwọn other, kí ló ń pè létí, àwọn other medias. Tó bá pè é lọ síbi kan, gba owó ẹ dáadáa o, gba owó ẹ, make sure pé gbowó iṣẹ́ ẹ. Má sọ pé family ni wá, ẹ má worry nípa owó iṣẹ́. Gba owó hotel, gba owó material tó fẹ́ lò, kámẹ́rà tó ń gbé lọ, gba owó ẹ̀, gba owó mọ́tò tó fẹ́ wọ̀ lọ, tó fẹ́ wọ̀ bọ̀, kó dẹ̀ gba owó hotel tó comfortable, kó dẹ̀ tún gba owó security, kó gba owó security, torí ẹni tó ń tẹ̀lé ẹ, òun náà gbọ́dọ̀ jẹ́, ó gbọ́dọ̀ look fresh, ó gbọ́dọ̀ look okay. Ayé òun pẹ́ sọ̀yàn níta, ayé bá sọ ní ìdá lọ́ fi ń bú ni. But ẹ má worry, ẹ já lọ ṣe fúnra wa, ọmọ ẹgbẹ́ wa ni. Irú tèmi ṣe kò lè ṣẹlẹ̀ mọ́ṣà, torí tí ò bá kí ń ṣọ lọ́hùn, àwọn náà lọ́ máa kọ́kọ́ sọ pé ẹ ó dalẹ̀ ni, ilẹ̀ tó máa pa gbogbo ẹ̀yin onísọkúsọ. Tó o bá ti lówó hotel, tó bá jẹ́ kó fẹ́ gbé ẹ travel míì sọ, tẹ́ bá ń ṣe lágbo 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 ilé wọn bímọ, wọn ṣe ìyàwó ládùúgbò, síbẹ̀síbẹ̀ gbowó iṣẹ́ bọ́ síbi tó máa lọ tílẹ̀ máa ṣú ẹ sí, tó máa wábi tó máa sùn. Journalist, medialist, cameraman, gbowó iṣẹ́ ẹ, gbowó hotel tó máa sùn, gbowó àwọn tẹ́jọ́ máa lọ. Tó bá ti láwọn ò ní, Ọlọ́run sọ pé máa gbé wọn jáde nìyẹn. Okó tí ò lé wọn kì í fi pààrọ̀ ntọ́lọ́run ò ṣe, èèyàn kan ò lè ṣe. Kì í ṣe gbogbo aláwo ni ó yẹ lórí burúkú, but àwọn kan wà, wọn ń ṣe alálùbáríkà, àṣírí wọn ò dẹ̀ níbò mọ́. Níbi tọ́rọ̀ dé, àwọn alálẹ̀ gan ti dìde, àwọn ló fẹ́ fọlẹ̀ Yorùbá. Kì í ṣe èèyàn. Kí lèèyàn lè ṣe? Kí lèèyàn lè ṣe? So medialist, ẹ má jáde lọ sí program, ẹ má dá lọ. Then lẹ́ni, brother kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, brother kan wà lẹ́gbẹ̀ẹ́ mi tàjọ fẹ́ ṣe program yìí. Ẹ wojú wọn dáadáa. Nǹkan tó ṣe fún mi, ó tún kéré sí nǹkan tó ṣe fún màá yìí o. Fúnra wọn lọ́ máa sọ. Ẹni tí ẹ try láti kó wọn dé police station fúnra rẹ̀, but ó fẹ́ prosecute matter yẹn, but ìgbà tó di wípé agbára wọn ò tó láti follow matter yẹn up, wọ́n pend. Tọ́lọ́n fi jẹ́ kémi àti wọn ríra. Ọ̀nà tí mo gbà rí wọn kò lè yé yín. Is my friend, is one among the people that follows me about. Nevertheless, àjìnà síra láti bí oṣù 4. Ẹ̀mí mi kàn ní kí n wá lọ ni. Àṣé nǹkan tó ṣe fún mi, wọ́n ti ṣe fáwọn náà in a more worst level. Àdìsọ pé Yorùbá lájọ jẹ́, ṣé wàá yẹ ká dákẹ́ ká máa wòra wa ni? Èmi ò tí ì ṣetán láti sọ̀rọ̀. Lọ́ọ̀yà mi ní kí n sì ní sùúrù, kí n má ti sọ bọ́rọ̀ ṣe lọ. Tó bá ti true, a máa sọ̀rọ̀. But àwọn ti bá tiwọn débi kan, wọ́n ti bá dé station kan, but wọ́n fẹ́ fi ọwọ́ ìlú, wọ́n fẹ́ fi ọwọ́ àwọn ọmọ nílùú, wọ́n fẹ́ fọwọ́ àwọn ọmọ ayé, wọ́n fẹ́ fi dè mọ́lẹ̀, wọ́n fẹ́ fọwọ́ awo òkùnkùn, awo òkà, wọ́n fẹ́ fi bò mọ́lẹ̀. A ní gbà ó, kò ní work. Ẹni tó bá lóun máa ṣe kà ńlẹ̀ Yorùbá, ẹ̀ ní mú jẹ. Ìtẹ́ ti ṣe sẹ́yìn gbà yẹn nìyẹn. Nísìnyí, àwọn alálẹ̀ ló ń bá yín jà, Elédùmarè ló ń bá yín jà o, kì í ṣàwà. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ mọ ọ̀rọ̀ tẹ́ máa sọ o, ẹ mọ ọ̀rọ̀ tẹ́ máa sọ. Ọ̀rọ̀ tó máa sọ tó máa di pójúkojú, òun lè defend ara ẹ, ayé ẹ máa bàjẹ́ ni o. Mọ ọ̀rọ̀ tó máa sọ o. Ẹ sà, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ sí experience yín? Ẹ gbà kẹ́ bá wọn sọ̀rọ̀.
Mo kí gbogbo ilé níbikíbi tẹ́ ti ń gbọ́ mi. Ọ̀rẹ́ mi ni lágbájá tàmẹ̀dò, lọ̀rẹ́ mi ni. Gbogbo àwọn tí mò ń sọ yìí, mímọ́ra tá a mọ́ra kò ju oṣù 2 lọ sí àsìkò yìí. Torí pé níbi tá a ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀, mo sọ̀rọ̀ wípé mo ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ onílẹ̀ rí as a site manager. Òun náà lò fún tán fi tàn mí o. Wọ́n dẹ̀ ní kí n ká lọ, mo dẹ̀ tẹ̀lé wọn lọ síbẹ̀ yẹn lóòótọ́. Abúlé kan náà gbé mi lọ. Nígbà tá a débẹ̀ yẹn, mo róríṣiríṣi nǹkan ń bẹ̀.
Ẹ jẹ́ yọ gbọ́ yín dáadáa sà, ẹ máa gbóhùn sókè.
Nígbà tá a débẹ̀, mo róríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀.
Àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ sọ ẹ̀kan àbí méjì.
Ṣùgbọ́n wọ́n ní Kí Kí Ọlọ́run ṣàánú wa.
Ẹ má kàn dárúkọ àdúgbò
Ẹni tí ó bá ti lówó kò lólùgbèjà, kò dẹ̀ ń lè rí jàjà, kò ń lọ́rọ̀ lẹ́nu. Nígbà tí à ń lọ, bí ìrìn àjò yẹn ṣe ṣẹlẹ̀ gan, à ń lọ, à ń lọ, à ń lọ, aago 4:30 la kúrò ní Abẹ́òkúta nírọ̀lẹ́. A dé gbogbo àdúgbò yẹn títí bí aago 6 sí 7 alẹ́. Ṣáà tí tóbi tá a ti fẹ́ lọ ṣe ni wọ́n là sì tún lọ bí kan pé ó sì tún jìn díẹ̀.
Ẹ mọ̀ rẹ pé kámẹ́rà yẹn wá, ẹ mọ kámẹ́rà position, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ó jìn díẹ̀ yẹn gangan, òun là ń bá lọ síbi tá à ń lọ. Nígbà tí mo dé ọ̀nà tó dé sí àkókò kan, mo ní mi ò lọ mọ́, mi ò lọ mọ́, ọkàn mi ò lọ mọ́. Ẹni tó gbé mi yẹn ní láti máa sọ fún mi pé ọkàn yín wo ni ò lọ, ẹ̀gbọ́n, ẹ máa lọ ibi tẹ́ ẹ ń lọ yìí.
Ẹ ṣe.
Kò ṣeé padà.
Níbi tẹ́ dé ẹ̀ ń bọ̀, torí ẹ̀yin tẹ́ ń sọ wípé àpótí ẹ̀rí ò ní proof pé àwọn ọmọ Yorùbá kan ń fi ọ̀kadà gbéyàn wọgbó láti lọ ṣàìdá sí ẹni tẹ́ ẹ gbé wọgbó, tẹ́ ẹ sọ nǹkan tẹ́ fẹ́ lọ ṣe fún, tẹ́ ẹ sọ tó máa ṣẹlẹ̀ sí, tẹ́ wá ní ká dákẹ́ ká má sọ̀rọ̀. Torí ẹ̀ ni mo ṣe gbé bọ̀dá yìí jáde. Ẹ tẹ̀síwájú sà.
So a dẹ̀ dé bẹ̀ yẹn lóòótọ́, wọ́n bẹ̀rẹ̀ sí fún mo ní mi ò lọ mọ́, ibi tí à ń lọ yẹn ti jìnnà, mo ní mi ò lọ mọ́, kán padà sábẹ́òkúta, wọ́n ní mi ò lè padà. Wọ́n bẹ̀rẹ̀ sí lé mi tí mo sáré wọnú igbó kan.
Ẹlẹ́ẹ̀dẹ́bì kan, bàbá kan sọ fún yín pé àwọn kan ń nájà.
Ẹ mo ti kọjá ibẹ̀, mo béèrè lọ́wọ́ bàbá yẹn pé bàbá, ọjà tí wọ́n ná ń bí báyìí, àbá náà yẹn ń ná. Bàbá yẹn ní àwọn ná lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, àwọn máa ná láàárọ̀, àwọn máa ná lọ́sàn-án, àwọn tún máa ná láàjìn. Ṣùgbọ́n ọmọ tó bá wọ̀ láàjìn tí ò mọ̀ ọ́ wọ̀.
Ṣe lè túmọ̀ àjìn yẹn fáwọn èèyàn, fáwọn tí ò bá mọ̀?
Nílẹ̀ Yorùbá, òru náà ń pè ní àjìn.
That means wọ́n nájà òru ń bẹ̀.
Wọ́n tún nájà òru ń bẹ̀, according to nǹkan tí bàbá yìí sọ fún mi.
Ọmọ tó bá wá wá ná
Ọmọ tó bá ná tòru yẹn tí ò bá mọ̀ ọ́ wọ̀, ó máa ń bá a lọ ni. Ó ló ń bá a lọ, wọ́n ló ń bá a lọ ni o. Mo ní ajẹ́ pé mi ti wá wọ̀ nìyẹn báyìí.
Ẹ ń sọ fún bàbá yẹn bẹ́ẹ̀
Mo ń sọ fún wọn lésì lẹ́sẹ̀kẹsẹ̀, ajẹ́ pé mi ti wá wọ̀ nìyẹn báyìí, orí mi á kó mi yọ o. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. Mo dẹ̀ kúrò níwájú wọn.
Ẹ má bínú, gbà tó máa gbé yín kúrò nílé, kí ni nǹkan tó kí ló sọ pé ẹ fẹ́ lọ rà, kí ló sọ pé ẹ fẹ́ lọ
Wọ́n ní mo fẹ́ lọ bá wọn yanjú ọ̀rọ̀ ìjà kan láàárín ẹ̀gbọ́n ẹni tí ó gbé wa lọ yẹn àti òun, bí wọ́n jọ ń jà. So tíjà yẹn ò bá dẹ̀ yanjú, iṣẹ́ site wọn yẹn, property tán nìyẹn, Kò ní ṣe bẹ̀rẹ̀ sí ta.
Kò ní ṣe tà.
So èmi lòun dẹ̀ fẹ́ jẹ́ kí n wà ń bẹ̀ as a site manager.
Ìgbà tó gbé yín dé inú igbó yẹn sà, àwọn nǹkan abàmì oríṣi mélòó lẹ sọ pé ẹ ṣàkíyèsí tẹ́ fi mọ̀ pé inú igbó gidi, táwọn èèyàn lè mọ̀ pé inú igbó gidi ló gbé yín lọ?
Inú igbó tí mo sá wọ̀, kì í ṣe ibi tán gbé mi wọ̀, ibi tèmi sá wọ̀ nígbà tí wọ́n ń lé mi.
Ó túmọ̀ sí pé ẹ sá mọ́ wọn lọ́wọ́?
Mo sá mọ́ lọ́wọ́, mo sá mọ́ wọn lọ́wọ́ ni. Mo sá mọ́ wọn lọ́wọ́.
Gbàtẹ́ rí pé ọ̀nà ẹ ṣáà ń lọ, ilẹ̀ dẹ̀ ń ṣú.
Ẹ tí n bá sáré, mo bí mo bọ́lẹ̀ lórí ọ̀kadà gan, èrò wọn ni pé ẹni tó gbé mi yẹn, èrò ọkàn ẹ̀ ni pé bóyá tí n bá ti bọ́lẹ̀, mo gbọ́dọ̀ ṣubú. Ṣùgbọ́n nígbà tó wá rí pé mi ò ṣubú, mo ta bọ́ yẹn, mi ò ṣubú lórí ọ̀kadà. Ó ní ẹ̀gbọ́n, àkọlé tó yẹn náà, ẹ má worry. Mo ní ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni. Mo bẹ̀rẹ̀ sí ṣépè fún, mo ṣe, mo ki òkúta kan mọ́lẹ̀ ńlẹ̀, akọ òkúta mo dì mú, mo wá ń lọ, mo wá ń lọ. Ibi tí mo ti ń sá lọ, mo ti rí i pé ọ̀kadà tá a jọ ń bọ̀ látàbẹ́òkúta, torí àwa márùn-ún la lọ.
Ẹ̀yin lè jẹ́ kó yé, ẹ ti ń jẹ́ kó yé wọn kó Abẹ́òkúta lẹ ti gbéra nìyẹn o. So àwọn ẹ̀yin ti là nìyẹn pé Abẹ́òkúta ló ti
Abẹ́òkúta la ti gbéra, ibi tá à ń lọ, abúlé tá à ń lọ. So ń gbà tí a máa fi dé kúrò, àwa márùn-ún la kúrò ń bẹ̀, èmi nìkan ni àjòjì láàrin àwọn márààrún yẹn.
Ẹ mọ̀ wọ́n tẹ́lẹ̀ àbẹ́ mọ̀ wọ́n rí?
Mo mọ àwọn méjì rí tẹ́lẹ̀.
Ẹ má dárúkọ bàbá wọn, ẹ má dárúkọ ìyá wọn.
Mo mọ àwọn méjì rí nínú wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ mọ àwọn méjì tẹ́lẹ̀, àwọn yẹn ló wá invite yín?
Ẹ wò, àwọn tó invite mi gangan yẹn.
Pẹ̀lú àwọn ẹ wá rí àwọn ojú tí ẹ ò mọ̀.
Mo wá bá àwọn ojú tí mi ò mọ̀ méjì kan níbẹ̀ náà pẹ̀lú wọn.
Ọ̀rọ̀ tẹ́ẹ̀dẹ̀ ń sọ yìí, tí àwọn èèyàn bá láwọn dé wípé àwọn fẹ́ kẹ́ wá prove ẹ̀ fáwọn, ẹ ready láti prove ẹ̀?
Ah ah. Kí ló dé ńgbà tí kì í ṣe fíìmù tíátà? Nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni mo sọ, tí mo dẹ̀ mọ̀, tó dẹ̀ dá mi lójú.
Ok, now ẹni àbálọ àbábọ̀, ọ̀rọ̀ yẹn padà dọ̀rọ̀ station kan tó jẹ́ gbajúgbajà nílẹ̀ Yorùbá. But ẹ ò tí fóònù yín tí ó bá lọ, ẹ tí ì rí gbà?
Wọn ẹ̀ Mi ì tí ì rí gbà.
Then àwọn ìnáwó tẹ́ fi tọ́jú ara yín?
Nínú fóònù mi tó bá lọ, ńgbà tán náà ti bẹ ẹnìkan, ẹnìkan ló wá bẹ̀ wọ́n tí wọ́n ṣe onídùúró fún wọn. So ẹnìyẹn ní kí n gba 40,000.
That means wọ́n bẹ̀ yín nìyẹn pẹ̀lú 40,000.
Wọ́n bẹ̀ mí pé kí n gba
Ó túmọ̀ sí wípé wọ́n mọ̀ pé nǹkan táwọn ọmọ yẹn ṣe ò dáa.
wọ́n ní Wọ́n ní 55,000 ni wọ́n máa.